Yeah.
Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar.
Ẹ mú dání ni o. Bẹ́ẹ̀ máa sọ̀rọ̀.
Títóbi Ọlọ́run náà leléyìí o. Ẹran tá a rà tá a fẹ́ sè nínú ilé wa láti fi jẹun, òun la bórúkọ Ọlọ́run níbẹ̀ o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ní gbàgbọ́ wípé ní Allahu lọ́ba, ìyanu Ọlọ́run leléyìí o. Eléyìí kì í sọgbọ́n tiwa o, kì í ṣe ẹ̀ẹ́dẹ́gbẹ́ àdọ́gbọ́n sílẹ̀. Ara ẹran náà lọ́jà ni o. Adín tán la fẹ́ kó sínú ọbẹ̀ la rí báyìí o. Àtiwájú àtẹ̀yìn lórúkọ Ọlọ́run ti jáde yìí o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ní gbàgbọ́, ẹgbẹ́ eléyìí gbọ́ o. Wàláì kì í ṣe ọgbọ́n wa, kì í sì ṣe wípé ní adọ́gbọ́n sí o. Ọlọ́run ọba gangan ló fi ara rẹ̀ hàn o. Allahu Akbar. Títóbi Ọlọ́run leléyìí o. Ìyanu Ọlọ́run leléyìí o. Ọlọ́run tóbi lọ́ba o. Ẹ jẹ́ ká nígbàgbọ́ pé Ọlọ́run ọba ó fi ara rẹ̀ hàn pòun gangan lọ́ba tó ṣẹ̀dá wa. Ó sì ń fi ara rẹ̀ hàn báyìí wípé ní kò sí ọgbọ́n kan, kò sí ète kan o. Ẹ̀dá kan ò ní ọgbọ́n kan, kò sí ìmọ̀ kankan o. Títóbi Ọlọ́run ọba leléyìí o. Lára ẹran màálù leléyìí ti jáde o. Nínú ẹran tá a gé tá a fẹ́ sè, òun leléyìí o. Allahu Akbar, Allahu Akbar kabira.